The Queen of the Source is here. God bless you. Mọ́remí Àjàsorò.
Mọ́remí Àjàsorò. Mọ́remí Àjàsorò. Ọmọ wa kó má yàn kú o. Mọ́remí Àjàsorò. Ilé wa kó má dàrú o. Mọ́remí Àjàsorò. Ẹbí wa kò má bàjẹ́ o. Mọ́remí Àjàsorò. Ilé wa kò má dàrú o. Mọ́remí Àjàsorò. Ẹbí wa kò má dàrú o. Mọ́remí Àjàsorò. Mọ́remí Àjàsorò. Orí Mọ́remí Àjàsorò. Mami ilé kò má dàrú o. Ẹbí wa kò má dàrú o. Mọ́remí Àjàsorò.
Okay, our Imperial Majesty is here. We have so many artists in the house. Before I hand over to Chameleon, so let's take the dance group. Cameraman, ẹ jẹ́ kí ìyàwó kábíyèsí rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí stage. Thank you. Thank you. Cameraman, cameraman, good. Thank you. The Queen of the Source is here. God bless you. Mọ́remí Àjàsorò.
Mọ́remí Àjàsorò. Mọ́remí Àjàsorò. Ọmọ wa kó má yàn kú o. Mọ́remí Àjàsorò. Ilé wa kó má dàrú o. Mọ́remí Àjàsorò. Ẹbí wa kò má bàjẹ́ o. Mọ́remí Àjàsorò. Ilé wa kò má dàrú o. Mọ́remí Àjàsorò. Ẹbí wa kò má dàrú o. Mọ́remí Àjàsorò. Mọ́remí Àjàsorò. Orí Mọ́remí Àjàsorò. Mami ilé kò má dàrú o. Ẹbí wa kò má dàrú o. Mọ́remí Àjàsorò.
Okay, our Imperial Majesty is here. We have so many artists in the house. Before I hand over to Chameleon, so let's take the dance group. Cameraman, ẹ jẹ́ kí ìyàwó kábíyèsí rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí stage. Thank you. Thank you. Cameraman, cameraman, good. Thank you. Yorùbá is an amazing language. Ẹni tó bá ya fọ́tò, kí ló ń pè wọ́n? Ẹni tó ń yà ńkọ́? Ẹni ìyà, ẹni ìyà. Ọlọ́run má ṣe wá lẹ́ni ìyà o. So back to what I was saying. At the Eko Hotel Convention Center, something amazing happened. Balmoral, Eko Hotel in Lagos, something happened. Federal Palace, Lagos, something happened. Culturati. My friend Idris Aregbe is here. And there was a dance troupe that danced that night. The Culturati troupe. They'll be entertaining us for a few minutes before I hand over to Chameleon to play till next week Friday. We are not going anywhere. Àwọn.
Mi lọ. Ladies and gentlemen, please welcome the Culturati Dance Troupe. Photographers. Oya dance troupe, let's have your culturati. DJ, drop it like it's hot.
Òkè mi ká mi yóò mi o. Eré dídé àkà Melody. Let's play. Òkè mi kí n tó kọrin. Àkà Melody náà rẹ o. Kí gbogbo wa kájọ máa support ara wa. Engineer, please. Keyboard here. Thank you. Engineer, please. One, two. Ladies and gentlemen, feel it. Ladies and gentlemen, feel it. Let
them see the artist performing. Photographers, ẹ jẹ́ kó rí àwọn tó ń.
Olórí ló ń jó lọ́wọ́, bàbá bá fúnra lọ́rùn mọ́ra. Olúwa ṣàṣẹ lóore, olórí ló yá kọrin hallelujah. Ìjọ ayọ̀ sí bàbá. Kọrin hallelujah. Ìjọ ayọ̀ sí bàbá. Ọlọ́láyé bàbá rẹ̀ dé lórí. Olórí ọjọ́ jáde.
There is something, there is something, olórí, there is something, there is something that makes me come into your presence. There is something that makes me come into your presence. Olórí, there is something that makes me come into your presence, olórí. Torí there is something that makes me come into your presence, olórí. Mo ti kọrin náà nígbà pọ̀. Èmi kẹ̀tí kàgbàgbà tó fẹ́ lókè ẹ tó kẹsẹ̀ o. Ọmọdé ní mo máa bá a o. Ẹ̀yin lórí lákùkọ àti mọ̀. Ọ̀dọ́mọdé alágbàlagbà lágbà àdàkùkọ. Ẹ̀yin lórí lákùkọ àti mọ̀. Ọmọdé alágbàlagbà bóyá jọ sọ̀kí aláwọ̀ ti kọrin. Olóyin ládùn omi ṣòro.